Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV lónìí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kejì ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Olúléeṣẹ́ ẹ̀ka ìjọba àpapọ̀ tó wà fọ́rọ̀ ṣúná nílùú Àbújá ló ti laná báyìí. Ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà kọjú ọ̀rọ̀ mọ́ ìyanṣẹ́lódì àti lọ́gbọ́lọ́gbọ́ tó ń wáyé láàrin Ngige àti ẹgbẹ́ ASUU. Ilé-ẹjọ́ ti fi kún iye ọjọ́ tí Kyari àtàwọn mẹ́fà míì yóò lò ní àtìmọ́lé. Ọ̀gá àgbà fún ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ló ti sẹ́ pé òun kọ́ ni òun fi ẹ̀sùn Arẹ́gbẹ́ṣọlá lọ sùn Ààrẹ Muhammadu Buhari. Lọ́wọ́ kan náà ń ṣe ni àwọn adìhámọ́ra darandaran ti ya bo ìlú Suswan báyìí, léyìí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ìlú sì ti fẹsẹ̀ fẹ́. Òbí àwọn ọmọ kan eléyìí tí àwọn ọmọ rẹ̀ márùn-ún dàwátì ló ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń béèrè fún 200,000 náírà kí wọ́n tó lè ṣàwárí àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ọmọ rẹ̀ tán jí. Lọ́wọ́ kan náà, ìkókó kan tó sì ń rákòrò ló ti wọ́ kúrò ní ṣọ́ọ̀bù ìyá ẹ̀ tó ti ń ṣe POS tí ọkọ̀ sì tẹ̀ ẹ́ lórí pa. Kí tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ má gbàgbé ojú òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́sì pín o fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń jẹ̀ gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán yín ó lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà fún ìṣúná eléyìí tó wà nílùú Àbújá ó ní ó ti ní ìṣẹ́yọ iná báyìí. Ìròyìn fi yé ni wípé títí àsìkò tí wọ́n fi ń kóròyìn jọ ní iná fi bẹ̀rẹ̀ sí wì nínú ilé náà, léyìí tí àwọn ẹ̀ṣọ́ panápaná náà sì ti ń dé síbẹ̀ ní bàgẹ́. Alukoro fún iléeṣẹ́ panápaná tìjọba àpapọ̀ ilẹ̀ yìí, ìyẹn Abraham Paul, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ pé ṣe ni àwọn òṣìṣẹ́ elétò panápaná tí wọ́n ti wà ń bẹ̀ láti múṣẹ́ ṣe kí iná ọ̀hún kó lè rọlẹ̀. Ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ló ti ń fojú kò tọ́ wo lọ́gbọ́lọ́gbọ́ tí ń wáyé láàrin mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ ńlẹ̀ yìí tí a mọ̀ sí Chris Ngige, léyìí tí wọ́n ní wọ́n ń ṣe ìpàdé oní pàjáwìrì kan láàrin àwọn ẹgbẹ́ ASUU àti mínísítà ọ̀hún, léyìí tí láti lè yanjú lọ́gbọ́lọ́gbọ́ àti àwọn ẹ̀sùn eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n ti fi ń kànjọba pé ìjọba ò mú ìlérí wọn ṣẹ, eléyìí tí wọ́n ti kọ́kọ́ jọgùn lé látọdún 2020, eléyìí tí wọ́n sì lójú tó kù díẹ̀ káàtó. Ilé aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà ló ti ní ó yẹ kí ìjọba tètè ṣe tó yẹ fún àwọn ẹgbẹ́ ASUU, kó sì má sí ohun tó ní nǹkan ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n wá ń gùn lé. Ilé aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà ló wípé ojú ohun tó bu ni kù kódà tí ń ti ní lójú pẹ̀lú bí ẹgbẹ́ ASUU gan ṣe ń yanṣẹ́lódì nígbàdégbà yìí látàrí pé ìjọba kò tí ì ṣe ẹ̀tọ́ wọn fún wọn. Ilé-ẹjọ́ ló ti fi ọjọ́ 14 kún ọjọ́ tí Kyari yóò lò ní àtìmọ́lé àtàwọn mẹ́fà míì eléyìí tí wọ́n gbá múṣẹ́ kan pẹ̀lú ẹ̀. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ilé tó wà nílùú Àbújá ló ti dájọ́ lánàá, tó sì ní wípé ń ṣe ni igbákejì kọmíṣánná ọlọ́pàá tí wọ́n ní kó lọ rọ́kúnlé náà, Abba Kyari, àtàwọn 14 míì tí wọ́n gbá mú, àwọn mẹ́fà míì tí wọ́n gbá múṣẹ́ kan ni wọ́n túbọ̀ máa lo ọjọ́ 14 àfikún míì sí ní ọgbà àjọ NDLEA eléyìí tí wọ́n fi wọ́n sí, látàrí bí wọ́n ṣe ní àwọn náà lọ́wọ́ nínú ọ̀rọ̀ oògùn olóró gbígbé eléyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan Abba Kyari. Adájọ́ Zainab Abubakar ló fìdí ẹ̀ múlẹ̀ lásìkò tí ó ń gbọ́ ẹjọ́ náà, léyìí tí ó jẹ́ ohun tí wọ́n ti kọ́kọ́ pè fún Wípé kí wọ́n fi kún ọjọ́ náà tí adájọ́ Zainab Abubakar tó sì pàṣẹ náà wípé kí wọ́n sì máa wà ńbẹ̀. Àwọn míì eléyìí tí wọ́n ráwọ́ tó pẹ̀lú Abba Kyari ni olùrànlọ́wọ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí sí iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí í ṣe Sunday Ubiai, àti ẹni tó jẹ́ ASP ọlọ́pàá Bawa James àti Inspector Simon Agirigba tó fi mọ́ John Nuhu. Bákan náà ni Chubuna Patrick Umeibe àti Emeka Alphonsus Ezenwane ni wọ́n ti sọ pé àwọn náà ó wà pẹ̀lú ẹ̀ síbẹ̀ fún àfikún ọlọ́jọ́ 14 míì eléyìí tí wọ́n ṣe, látàrí bí wọ́n ṣe ní àwọn náà lọ́wọ́ sí ohun tó ní nǹkan ṣe pẹ̀lú oògùn olóró eléyìí tí Abba Kyari ti ń gbé kiri. Ní báyìí, adájọ́ ọ̀hún ló ní wọ́n sì máa wà ńbẹ̀ síwájú sí lẹ́yìn ìgbà tí ọjọ́ náà bá ti pé. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ní ìròyìn fi yé ni wípé ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tá a mọ̀ sí Ọ̀ṣun Civil Society Coalition, òun ni ó ti ṣẹ́ lórí ìròyìn kan pé àwọn kọ́ ni àwọn mú ẹ̀sùn mínísítà tó wà fún ọ̀rọ̀ abẹ́nú nílẹ̀ Nàìjíríà lọ sùn ààrẹ Muhammadu Buhari. Wọ́n wípé àwọn kọ́ làwọn wà nídìí ọ̀rọ̀ náà lórí ìfẹ̀sùnkanni wípé ó dá rògbòdìyẹ òṣèlú lẹ̀ tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí yìnbọn lura wọn ṣáájú ètò ìdìbò abẹ́nú tẹgbẹ́ òṣèlú APC eléyìí tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sọ síwájú sí pé àwọn kọ́ làwọn kọ ìwé ẹ̀sùn ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari láti fẹjọ́ Arẹ́gbẹ́ṣọlá sùn rárá. Bákan náà ní ìwádìí àwọn òròyìn ló ṣàfihàn wípé Ayọ̀ Ológun tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ kan tí wọ́n pè ní Transparent and Accountability Group, òun ló kọ ìwé ẹ̀sùn náà eléyìí tí ìbuwọ́lù èèyàn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà nínú ìwé ẹ̀sùn náà tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá. Àwọn darandaran tó dìyà mọ́ra ogun ló jẹ́ pé wọ́n kàn déédéé lu ìyàbò ìlú Suswan léyìí tí wọ́n sì tún kó ẹgbẹẹgbẹ̀rún àwọn màálùú wọlé. Ìròyìn fi yé ni wípé wọ́n ṣe àkọlù sí ìlú aṣòfin Gabriel Suswan nílùú rẹ̀ ní Yonov àti Tombo, tó tún fi mọ́ agbègbè Turan àti Nenzev ní Logo ní ìjọba ìbílẹ̀ Goma ní ìpínlẹ̀ Benue. Ìròyìn fi yé ni pé ẹgbẹẹgbẹ̀rún àwọn èèyàn ìlú tí ń bẹ́ńbẹ́ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ fẹ́ látàrí bí wọ́n ṣe ní ojú àwọn ará bí ọ̀fararọ àti bí wọ́n ti ṣe ya wọlé eléyìí tí wọ́n sì ní í ṣe làwọn fẹ́ máa faraṣeko síbẹ̀ máa gbé ló jẹ́ ohun tí ẹgbẹ́ kò dùn máwọn èèyàn lù ọ̀hún nínú tí wọ́n sì ń wà nínú fu àyàfu. Olóyè Joseph Anawa kan tó wà tó sì jẹ́ èèkàn kan ní agbègbè náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé níṣe ni àwọn ti kọ́kọ́ lọ bá àwọn èèyàn wọ̀nyí nítorí ìpayà yìí pọ̀, tó sì jẹ́ pé wọ́n ní í ṣe làwọn kàn fẹ́ máa gbé ní agbègbè náà, àmọ́ tó jẹ́ pé ọkàn àwọn aráàlú ò balẹ̀ tí ẹgbẹẹgbẹ̀rún àwọn èèyàn sì ti ń sá kúrò nílùú báyìí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, ẹni tí í ṣe SP Catherine Anene, òun ló sọ pé òun ì tí gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà nígbà tí àwọn oníròyìn tí wọ́n ń béèrè nípa ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bàbá ọmọ kan ni ó ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sóde lórí àwọn ọmọ rẹ̀ márùn-ún eléyìí tí wọ́n ní obìnrin kan tó ń díbọ́n gẹ́gẹ́ bí olùkọ́ tí wọ́n ń kọ́ ọmọ nílé ní agbègbè Rupa Kùlùsì ní ìpínlẹ̀ Rivers, eléyìí tí wọ́n ní ó ti pọ́jọ́ 11 báyìí eléyìí tí wọn ò ti rí àwọn ọmọ márààrún mọ́, tí ọjọ́ orí wọn ò sì ju láàrin oṣù 18 sí ọmọ ọdún 4, eléyìí tí wọ́n ní afurasí náà tó kàn déédéé sọ fún wọn pé ó dáa, òun fẹ́ lọ bá wọn ra àwọn ohun èlò tí wọ́n ó máa lò láti fi kọ̀wé, tí wọ́n sì tẹ̀lé e lọ lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọn ò rí òun àti àwọn ọmọ márààrún mọ́. Bàbá ọlọ́mọ méjì kan nínú wọn, ẹni tí í ṣe alàgbà Emmanuel Benjamin, ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn lánàá nípa ipò tí nǹkan dé dúró, wípé iléeṣẹ́ ọlọ́pàá ti àgọ́ ọlọ́pàá Òkòrò ló jẹ́ pé wọ́n béèrè fún ẹgbẹ̀rún lọ́nà 200 náírà kí wọ́n lè fi tètè mú ìwádìí ayára kánkán mú ẹni tó jẹ́ afurasí náà, léyìí tí wọ́n sì ní àfi dandan tóun bá tó san ẹgbẹ̀rún lọ́nà 200 náírà.
Àmọ́ tí òun sì ṣàlàyé pé òun ò tiẹ̀ ní tó tó bẹ́ẹ̀ lọ́wọ́ nítorí owó pọ̀ lọ́wọ́ tòun. Ó wá ṣàlàyé pé ó jẹ́ ohun tó bà nínú jẹ́ gbà látìgbà yẹn, nítorí òun ò tiẹ̀ mọ irú ìlera tí irú àwọn ọmọ òun méjèèjì báyìí tí wọ́n lè wà, ẹni tí í ṣe Ìdára àti lọ́wọ́ kan náà ni àwọn òbí àwọn ọmọ ìkú náà ni wọ́n ń fapá jánu tí wọ́n sì ń ṣàlàyé àìdùnnú wọn lórí ẹ̀. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ pé àwọn kò béèrè fún owó, ṣùgbọ́n àwọn ṣetán láti ṣe ìwádìí. Ṣùgbọ́n táwọn òbí ọmọ wọ̀nyí sọ pé ń ṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ń béèrè fún ẹgbẹ̀lẹ́mùkú owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ọ̀hún láti lè fi tètè bá wọn ṣàwárí ọmọ náà kí wọ́n sì ráwọ́ tó àwọn ọ̀daràn eléyìí tí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ náà. Adelé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Grace Iringe Koko, ó ṣàlàyé wípé ọ̀rọ̀ náà ni kò tí ì tóun létí, tóun ò sì tí ì mọ nǹkan kan nípa ẹ̀. Lákòótán, ọmọ àkókò kan tí sì ń wọ́ tó jẹ́ ọmọ oṣù 15 ní ikú ti pa báyìí nígbà tó wọ́ kúrò ní ṣọ́ọ̀bù yẹ́ tó ti ń ṣe POS ní òpópónà DLA ní Àsàbà nípínlẹ̀ Delta, léyìí tí ó sì ń wọ́ kúrò lọ sí ojú títì, léyìí tí awọ ọkọ̀ Bẹ́ǹsì kan, ìyẹn tí wọ́n ní wọ́n jẹ́ àwọn afurasí ọmọ yahoo yahoo méjì kan tí wọ́n wà nínú ẹ̀, tí wọ́n ń gbìyànjú àti gbé ọkọ̀ wọlé sínú ilé kan, eléyìí tí wọ́n ṣe ṣí géètì ilé náà tí wọ́n gbìyànjú àti wọlé, wọn mọ̀ pé ọmọ náà ló ti rákòrò wọ abẹ́ mọ́tò tí mọ́tò ọ̀hún sì tẹ̀ lórí fọ́, léyìí tó jẹ́ bíi mítà lọ́nà 30 sí ibi tí ìyá rẹ̀ dúró sí, tí ìyá rẹ̀ sì sọ pé òun ò mọ ìgbà tí ọmọ náà tó wọ́ kúrò ní ọ̀dọ̀ tòun. Ìròyìn fi ni pé ọmọ náà ló gbẹ́mìí mì nítorí ọkọ̀ náà ló tẹ orí rẹ̀ fọ́ kó tó di pé wọ́n á padà mọ̀ bẹ́ẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Bright Edafe, ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ ń wáyé, àmọ́ àwọn afurasí náà, ìyẹn tó jẹ́ awakọ̀ náà, ló ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí ìwádìí ṣẹ̀ túbọ̀ ń tẹ̀ wájú lórí ẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntì dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀mí gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán tó ń lọ yẹn lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí tó máa lọ. Mo ti mú wá fún yín wípé iléeṣẹ́ àjọ tó ń sọ̀rọ̀ ìṣúná ilẹ̀ Nàìjíríà nílùú Àbújá níná ti ṣẹ́yọ níbẹ̀ báyìí. Ẹ̀rí gbọ́ pé ilé aṣòfin ilẹ̀ Nàìjíríà bójú kò tọ́ wo ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU àti ìforígbárí tí ń wáyé láàrin Ngige àtẹgbẹ́ ASUU. Mo tún kà fún yín pé ilé ẹjọ́ ti fi ọjọ́ 14 kún ọjọ́ tí Kyari àtàwọn mẹ́fà míì tán mú pẹ̀lú ẹ̀ ó sì máa lò ní àtìmọ́lé náà. Ẹ̀tún rí gbọ́ wípé ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣẹ́ lórí pé àwọn kọ́ làwọn pé àwọn làwọn fi ẹjọ́ Arẹ́gbẹ́ṣọlá sun Buhari. Ó tún mú wá fún yín wípé ń ṣe ni àwọn darandaran tó di àmọ́ra ogun ti ya wọ ìlú Suswam báyìí, léyìí tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìlú sì ti fẹsẹ̀ fẹ́. Mo tún mú wá fún yín wípé àwọn ọmọ márùn-ún tí wọ́n jí gbé làwọn òbí wọn ti ní iléeṣẹ́ ọlọ́pàá ń béèrè fún 200,000 náírà kí wọ́n lè ṣàwárí àwọn tó jí wọn gbé. Mo tún kà á fún yín wípé ọmọ kékeré kan tó ń rákòrò lọ́wọ́ ló rákòrò kúrò ṣọ́ọ̀bù yẹ́ ẹ̀ bọ́ sójú títì tọkọ̀ sì tẹ̀ lórí pa. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfúntìlédè àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.